Ọkọ̀ agbépo kan tún gbiná o, òkú tún sùn lọ. Kò dín ní èèyàn márùn-ún tó kú níbi ìjàm̀bá ọkọ̀ agbépo kan tó ṣubú níjọba ìbílẹ̀ Agbor-Ika, ìpínlẹ̀ Delta ní ọjọ́ Àìkú. Bí ọkọ̀ agbépo náà ṣe ṣubú ló ti gbiná lójijì tó sì pa èèyàn mẹ́rin, ẹnìkan yòókù kú nítorí ìpayà ìjàm̀bá ọ̀hún gẹ́gẹ́ bí a ṣe gbọ́. Ìjàm̀bá ọkọ̀ agbépo náà ni wọ́n ṣàlàyé pé ó déédé já lórí ìrìn tí wọ́n sì ní awakọ̀ náà gbìyànjú láti wá ọ̀nà àbáyọ kó má bàa fa ìjàm̀bá, ṣùgbọ́n kò ṣeé ṣe. Ọkọ̀ Toyota Corolla kan tí wọ́n gbé sẹ́gbẹ̀ẹ́ òpópónà ni wọ́n ní ọkọ̀ agbépo ọ̀hún lọ forí sọ tó sì ṣubú lulẹ̀ kó tó di pó gbiná. Bí iná ọ̀hún ṣe ṣẹ́yọ ni wọ́n sọ pé àwọn tó wà níbẹ̀ náà sá àsálà fún ẹ̀mí ara wọn kó tó di pé wọ́n ránṣẹ́ sí àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ panápaná. Ọ̀kan lára àwọn tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣojú wọn ṣàlàyé pé awakọ̀ ọkọ̀ agbépo náà ti ń pariwo bó ṣe ń bọ̀ wípé ìjánu òun ti já, kí àwọn ènìyàn kúrò lọ́nà. Ó ní ọ̀pọ̀ àwọn èèyàn kò kọ́kọ́ gbàgbọ́ pé eré tí ọkọ̀ agbépo náà ń bá lọ, àfìgbà tí ó kọlu mọ́tò kan tí wọ́n gbé sí iwájú báǹkì tó wà níbẹ̀ tó sì ṣubú lulẹ̀. Ẹni náà tó kọ̀ láti dárúkọ ara rẹ̀ sọ pé obìnrin kan tó ń kọjá lọ ní epo tí ọkọ̀ agbépo náà kó ó pọ̀ tó sì jábọ́ lẹ́sẹ̀kẹsẹ̀, eléyìí sì mú ìpayà bá àwọn tó wà níbẹ̀. Ìsọdá lọ́hùn ni obìnrin náà wà kí epo tó fọ́nká tó bà á tó sì ṣubú lulẹ̀. Wáyà iná tó já lulẹ̀ ló bá ọmọdékùnrin ọmọ ọdún 27 kan tóun náà pẹ̀lú sì kú. Ó tẹ̀síwájú pé iléeṣẹ́ panápaná tó wà nítòsí kò ní omi púpọ̀, ìdí rèé tí wọ́n fi ránṣẹ́ pé àwọn tó wà ní Àsàbà, tó sì ní aṣọ kò bọ́ ọmọye mọ́, ọmọye ti rìn wọ ọjà. Èèyàn mẹ́rin ni iná epo náà pa pẹ̀lú ẹnìkan tí wáyà iná já lù, gbogbo wọn jẹ́ márùn-ún lápapọ̀. Arákùnrin kan náà tóun náà wà níbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún jẹ́ kó di mímọ̀ pé òun lọ gba owó ní báǹkì ní kó tó di pé òun bẹ̀rẹ̀ sí ní gbọ́ ariwo iná. Mo lọ sí báǹkì láti gba owó ní lójijì ni mo bẹ̀rẹ̀ sí ní gbọ́ ariwo. Ìgbà tí màá fi wo nǹkan tó ń ṣẹlẹ̀ ni mo rí pé tírélà gbépo ló ṣubú, dísù ní tírélà náà gbé. Bí mo ṣe jáde ni mo rí iná tí mo sì sáré gba ẹ̀yìnkùlé báǹkì náà láti sá àsálà fún ẹ̀mí mi. Ọdúnayọ̀ Adélérè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.